No,
No, you can't die there.
Ayé mi tó wá lọ, ẹ jọ̀ọ́.
you have not even answered my question.
You can't die there.
Why molest a 7-year-old?
I say I'm not mi mọ̀ dáríjì mi. Mo mọ̀ pé mo ti ṣe tí ò dáa, kò dẹ̀ dáríjì mi.
Is sexual molestation, is it right?
Mo bẹ̀, kò dáa.
You just tell me I don't understand Yoruba this man is
Irọ́ kò yé
I
speaking.
mi.
I hear everything.
understand him now, but show us on English.
No, the thing is that he
Ẹ jọ̀ọ́.
I is my
molested her when she was 7, and then he came now.
That she's 14.
to do it again.
To continue.
That she's 14.
Okay, why do it again now? Why do it again now?
That is my issue with him now.
Okay, tell us, why do it again now?
Ẹ
No, let him wait, Oga.
They went to party.
Na lie, na lie, na lie, na lie,
ẹ
The dirty to party.
na lie, na lie.
no, má ṣe bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́.
Please, why did you do this to me? Ni mo béèrè. Please, I don't want them.
Ó dẹ̀ dáríjì mi.
Oh God. This one not stop.
Ó dáa, I'm sorry. Mo mọ̀ pé
I know you are saying you are sorry, but I know you.
jọ̀ọ́ mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Did I do anything to offend you?
Oh no.
Why would you molest a 7-year-old?
Dáríjì mi torí Ọlọ́run. Bá mi bẹ̀, mo fọlọ́run bá bẹ̀. Gbogbo àwọn tó dúró kó sọ pé fáàmì jọ̀ọ́, mo mọ̀ pé mo ṣẹ̀, bọ̀ jọ̀ọ́.
But I'm saying,
Torí Ọlọ́run, mo bẹ̀. Ojú ò ní tiẹ̀ torí Ọlọ́run. Má jẹ́ kò sí nǹkan náà tí mo gbẹ́mìí lé jọ̀ọ́. Torí Ọlọ́run.
but I want to understand. I took out my time, registered you in the school. The only thing I didn't even do was allow you stay in my house. And that was because my marriage just broke up and I didn't want people to. So what did I do to deserve this?
O ò deserve ẹ̀. If I'm lying, ló kù, o ò deserve ẹ̀, but mi ò mọ nǹkan tó ṣe mí, dáríjì mi. Mo bẹ̀bẹ̀. Tó bá kọ̀rọ̀ pé fẹ́ gbé mi lọ, ẹ jẹ́ kí n.